Ó mà ṣe o, àwọn ọ̀dọ́mọkùnrin yìí kúrò ní ṣọ́ọ̀ṣì, wọ́n lọ́ọ́ gbafẹ́ létí òkun, lọ́kàn nínú wọn bá bómi lọ. Ọkùnrin ẹni ọdún 24 kan, John, ní ìròyìn ti fìdí ẹ̀ múlẹ̀ báyìí pé ó ti kú lásìkò tó tẹ̀lé àwọn ẹgbẹ́ rẹ̀ láti ṣọ́ọ̀ṣì tí wọ́n sì lọ́ọ́ ṣe fàájì létí omi odò Ẹlẹ́gùṣì nílùú Èkó lọ́jọ́ Àbámẹ́ta Sátidé, ọjọ́ 28 oṣù kẹwàá tó ṣẹ̀ṣẹ̀ parí yìí, kí wọ́n tó ṣàwárí òkú ẹ̀ lọ́jọ́ Ìṣẹ́gun Túsídẹ̀ẹ́, ọjọ́ 7 oṣù kọkànlá. Aláròye gbọ́ pé ìjọ Ọlọ́run kan tó wà lágbègbè Ìkòròdú nílùú Èkó ló ṣètò àpèjẹ kan fún àwọn ọ̀dọ́ ìjọ náà, léyìí tí John tó ti dolóògbé báyìí wà lára wọn. Ní kété tí wọ́n parí àpèjẹ náà ni wọn kò rí ọmọkùnrin náà mọ́. Àtìgbà náà ni wọ́n ti bẹ̀rẹ̀ sí í wá kí ẹnìkan lára wọn tó ta wọ́n lólobó pé òun rí i nígbà tó lọ wẹ̀ lódò. Èyí ló jẹ́ kí àwọn yòókù rẹ̀ pe àkíyèsí àwọn awẹ́dò àti àwọn ẹ̀ṣọ́ ojú omi sí i, tí wọ́n sì bẹ̀rẹ̀ sí í wá a láti ọjọ́ Àbámẹ́ta Sátidé, ọjọ́ 28 oṣù kẹwàá tó kọjá, kí wọ́n tó ṣẹ̀ṣẹ̀ rí òkú rẹ̀ lọ́jọ́ Ìṣẹ́gun. Aláròye gbọ́ pé àwọn 35 ló wáá ṣe fàájì létí odò náà. Alūkkóró ọlọ́pàá ìpínlẹ̀ Èkó, SP Benjamin Hundeyin, ti fìdí ìṣẹ̀lẹ̀ yìí múlẹ̀. Ó ní àwọn mọ̀lẹ́bí olóògbé ti gbọ́ síṣẹ̀lẹ̀ ọ̀hún, bẹ́ẹ̀ ni wọ́n ti gbé òkú olóògbé náà lọ sọ́sibítù ìjọba tó wà ní Yábà fún àyẹ̀wò tó péye lórí òkú náà. Jamiu Àbáyọ̀mí ló ṣàkójọ ìròyìn yìí fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online. Faith Adébọlá ló kà á sétígbọ̀ọ́ yín.